Ìwọ mufti wo, ìwọ ni wọ́n ń gbé sẹ̀ríà bọ̀, sẹ̀ríà lọ bọ̀ wá sí Ọ̀yọ́ State. Okay now, ó dìgbà náà tẹ́ bá ti bí ọ̀dà, tẹ́ bá ti bí ọ̀dà tó wá sọ kó tó wá tún ọ̀rọ̀ sọ níbi bẹ̀.
Bàbá Mufti Ìwó, ẹ ṣọ́ra yín o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o lórí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Ẹ ṣọ́ra yín o. Kí ni Sunday Ìgbòho rà nígbà yín? Sẹ́ẹ̀jọ́ ń ṣòṣèlú ni? Nígbà tí ọ̀rọ̀ Yorùbá Nation bẹ̀rẹ̀ níjọ́sí, ẹ̀yin náà lẹ takò ó, lẹ ṣalátakò, ẹni àfi tí ìjọba bá mú Sunday Ìgbòho. Ìjọba mú Sunday Ìgbòho, Ọlọ́run tún kó yọ. Kí ló rà nígbà yín? Ṣé Sunday Ìgbòho dojú ìjà kọ Islam ni? Ṣé mùsùlùmí ló fẹ́ bájà? Ìyẹn ló fẹ́ wọnú igbó lọ kó lọ bá àwọn ajínigbé tán pani lọ́tún pani lósì. Ìjọba wa ní ìwọ nìkan ò lè dá ṣe, káwọn ọmọ ogun jọ, káwọn èèyàn jọ, káwọn buwọ́ lù ú. Ó wá lóun fẹ́ wọgbó lọ, ẹ̀yin náà lẹ takò ó. Ó ti jẹ́ pé níbi tí ó bá ti ń dá nǹkan tó bá ń dá àkín bẹ́yìn ń bẹ̀. Ibi tó bá ti ń dàrú kẹ́ ẹ bà nǹkan jẹ́, ìbẹ̀lẹ̀ yìí máa ń wà ní tiyín. Ẹ má dojú ti àwa mùsùlùmí o, ẹ ti ń dojú ti wa o. Gbogbo rádaràdá tẹ̀ ń ṣe yìí, ẹ fi ń dojú ti àwa mùsùlùmí ni o nílẹ̀ Yorùbá. Ṣe pé rádaràdá tẹ̀ ṣe níjọ́sí lórí Ìníṣà nígbà tí ó ṣe oní ìmáàmù ṣe ìmáàmù, n tí ó kàn yẹn ń dá sí i. Bẹ́ẹ̀ ṣe bú ọba àlú wa nìyẹn, tẹ́lọ́ba àlú mi pé ẹlẹ́bọ ni. Sáwọn àfáà tí wọ́n ṣẹ́tú ọ̀rọ̀ yẹn gbà yẹn, ṣé wọn ò ní làákàrè ni? Wọ́n wá láti Ìlọrin tán wá káàkiri tán ṣẹ́tú ọ̀rọ̀ yẹn. Sáwọn àfáà yẹn ò ní làákàrè? Ẹ̀yin náà ni bálabàla lẹ́mọ̀ bá káàkiri. Ẹ̀ ń dójú tì wá o, ẹ ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Àmọ́ tí Sunday Igboho gbà lọ́wọ́ yín, àmọ́ tó tí ẹ̀gbọ́n ṣọ̀ṣẹ̀lú ni. Ẹ̀ ń dojú tì wá, ẹ ti pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Torí nígbà tí ẹ̀yin lẹ́yìn káwọn ọmọ ogun ti yín jọ, ẹ lè kó àwọn ọmọ ogun tí yín wọnú igbó lọ. Èèyàn wá fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, ó sọ̀mìtì ẹ̀mí ẹ̀ pé òun fẹ́ lu ẹ̀mí, òun fẹ́ fi ẹ̀mí lélẹ̀ lọ wọnú igbó lọ kó àwọn tí wọ́n jí gbé, àwọn ọmọ skul tí wọ́n jí gbé. Ẹ̀ wá ń sọ bálabàla. Kí ni Sunday Igboho rà nígbà yín tó sọ pé òun fẹ́ bá mùsùlùmí jà ní? Sunday Igboho kìrìsìtẹ́nì ni, ẹ̀yin mùsùlùmí ni yín. Kí ni ìṣòro yín gan? Ẹ má ṣe bálabàla, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ ń dójú ti àwa mùsùlùmí o. Ẹ máa jẹ́ kí àwọn tí ò ń ṣe mùsùlùmí kán máa wo àwa mùsùlùmí ní ẹ̀sìn tí à ń ṣe kí ẹ̀sìn jàgídíjàgan ni. Àtẹ̀mọ́bí táwa mùsùlùmí gan fẹ́ yà sí mọ́ báyìí. Ẹ̀yin tá a pè ní ẹ̀yin àfáà, ẹ̀yin aṣáájú ẹ̀sìn, ẹ̀yin náà lẹ́ ń ṣe bálabàla yìí. Ọ̀rọ̀ yín gbà fura sí o. Ṣé èyí pé ẹ lọ́wọ́ nú àwọn gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, ṣe ẹ lọ́wọ́ nú ẹ̀ báyìí? Ẹ àwọn àfáà kan náà tún wá jáde, ẹ wá jáde, ẹ wá ń sọ̀rọ̀ yamayama. Ìyẹn ló ń fẹ́ lọ bá àwọn ajínigbé, ẹ̀yìn kan wá jáde pé ò gbọ́dọ̀ lọ tó bá ṣe kinní kan. Kí ni ìṣòro àwa mùsùlùmí gan? Kí ni ìṣòro wa? Kí ni ìṣòro wa? Ẹ̀yin aṣáájú ẹ̀sìn, ẹ ó fi ń jẹ́ kó yé wa pé ń sìn yín bóyá ẹ̀yin gan nígi lẹ́yìn ọgbà àwọn olórí burúkú yìí, àwọn agbésùmọ̀mí yìí. Kí ló fi ń dá wa lójú pé ẹ̀ mọ́ ń pa ẹ̀? Àwọn ọmọ ogun tí yín ẹ̀ kún wọnú igbó lọ kẹlẹ́ bá wọn gba àwọn ọmọ yìí wálé. Ẹnìkan tó fẹ́ lọ, ẹ tó ń sọ bálabàla. Ẹ sọ̀rọ̀ ayé o. Ẹ ń dójú ti àwa mùsùlùmí ilẹ̀ Yorùbá o. Ẹ ń dójú ti wa gbogbo ẹ̀yin tá à ń wò láṣáájú ẹ̀sìn. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o, dúdú yín láta o, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Ẹ lọ jí, ẹ gbọ́dọ̀ gbà o, àní gbà o, àní gbà o, ẹ má gbà o. Ẹ dákun, ẹ má jẹ́rí owó burú o. Ẹ gbọ́dọ̀ gba sẹ̀ríà lọ láyè nílẹ̀ Yorùbá mọ́ o. Kí ni jẹ́ sẹ̀ríà lọ nílẹ̀ Yorùbá? Nílẹ̀ Yorùbá bàbá tiwa àgbà sẹ̀ríà lọ. Ìfẹ́ làwọn bàbá tiwa fi ń kó ní wọ́n fi ń lòsẹ̀mí. Gbogbo àwọn bàbá tí wọ́n ṣẹ̀ wálẹ̀, ìfẹ́ ni gbogbo wọn fi ń lòsẹ̀mí o. Ẹ ti rí tó bá fi lè di pé sẹ̀ríà lọ bá fi lè délẹ̀ Yorùbá nísìn, gbogbo àwọn ọmọ kìnnì kan mẹ̀yẹ́ tì yálà àwọn gúnmí yẹn, wọ́n ti ní free access láti máa wá, láti máa lọ, láti máa ṣe tó wù wọ́n. Bàbá terrorist wọ́n dénú. Èmi ò ní sẹ̀ríà lọ ọ̀dà, àmọ́ nílẹ̀ Yorùbá ẹ̀ gbọ́dọ̀ gbà. Ìwọ mufti wo, ìwọ ni wọ́n ń gbé sẹ̀ríà bọ̀, sẹ̀ríà lọ bọ̀ wá sí Ọ̀yọ́ State.
Okay now, ó dìgbà náà tẹ́ bá ti bí ọ̀dà, tẹ́ bá ti bí ọ̀dà tó wá sọ kó tó wá tún ọ̀rọ̀ sọ níbi bẹ̀. Ṣẹ̀ríà law, bọ́ bá jẹ́ pé law ti ilẹ̀ Yorùbá àti tiwa ń bá ní ṣẹ̀ríà law, bọ́ bá ti yín níwò tẹ́ ẹ bá jọ ń ṣe gbogbo jákujáku yẹn kọ̀ọ̀kan wá, ó tẹ́ àwọn aráàlú yín lọ́rùn ni. Understand? Má ẹ fà try rẹ̀ tàbá bílẹ̀ ayé ẹ̀dá àmọ́ bò Ògbómọ̀ṣọ́ kọ́ lọ́fẹ́ ṣe ṣẹ̀ríà law ní Ògbómọ̀ṣọ́. Àwa gan ti ráyè tiẹ̀. Ṣẹ̀ríà law ti ń gógun jà wá, ṣẹ̀ríà law ti ń kọ́ wàhálà bá wa. Ayé ẹ̀kọ́ mufti wo tí gbogbo ẹnu rẹ̀ ya lẹ́gbẹ̀ẹ́ kọ̀ọ̀kan tí ìbẹ́ òjì ọgbádùn ẹlẹ́nu yíya bí ìbẹ́, you go hear am. Understand? Brother wa nínú nílẹ̀ Yorùbá ni ọ́, wàláhì tàláhì, àwọn èdè ẹ̀fẹ́ tí èèyàn ẹgẹ́ ti bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ̀yin náà jókòó ẹ̀rọ ẹjọ́ rí yín ó pé gbogbo tí ń ṣẹlẹ̀ nísìn, sèríà mélòó lẹ ti kó lọ, lẹ ti lọ fi gba àwọn ọmọ tí wọ́n jí kó wá? Gbogbo àwọn tí wọ́n ń pààyàn sínú oko, tí wọ́n ń lọ lálà sí àwọn èèyàn sínú oko, sèríà lọ mélòó lẹ ti lò láti fi takùn wọn? Ẹ tí wọ́n bá bí yín dáa, ẹ máa gbé bọ̀ wá Ìbàdàn. Sèríà lọ, tí wọ́n bá bí yín dáa, ẹ máa gbé bọ̀ wá. Ẹ sí ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan lára ẹ, I no dey fear person. Ẹ sí ẹ̀rẹ̀ kọ̀ọ̀kan mufti wò la, tí wọ́n bá bí ọ̀dà, máa gbé sèríà bọ̀, sèríà lọ rẹ máa gbé bọ̀ wá. Ire o, àwa gan múra fún ọ.